Kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ́lú Àkọ́kọ́, ìyún Tẹ́lú the First. Kábíyèsí mà ti sọ̀rọ̀ tó dá wàhálà àti awuyewuye àti ìjà sílẹ̀ ó, pàápàá lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé dàsìkò yìí ní làwọn èèyàn sì ń fa ọ̀rọ̀ náà lẹ́yìn ọjọ́ díẹ̀ tí kábíyèsí ti sọ̀rọ̀ ọ̀hún. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Olúwo ti ilẹ̀ Ìwó sọ tó di wàhálà? Ó mà ní bí kábíyèsí ti jẹ́ kó di mọ̀ o pé kí òun tó di ọba ìlú Ìwó, kò sẹ́ni tó mọ ìlú Ìwó, ìyún pé ìlú Ìwó gbajúmọ̀ rárá. Kódà kábíyèsí jẹ́ kó di mọ̀ pé kò sí àwọn ìdàgbàsókè téèyàn lè tọ́ka sí, téèyàn lè mú yangàn ní ìlú Ìwó, àfi ìgbà tí òun dé láti wá jọba ní ìlú Ìwó. Lásìkò tí kábíyèsí ń sọ̀rọ̀ ìlú jẹ́ kó di mọ̀ pé nígbà tóun sì wà gẹ́gẹ́ bí ọmọ ọba ọmọ oyè tóun ò tí ì di kábíyèsí, ó ní bóun bá lọ bèèrè lórí ẹ̀rọ ayélujára tó ń pè ní Google pé kí ló ń jẹ́ ìlú Ìwó, ó ní níṣe ni àwọn ò ní rí nǹkan kan níbẹ̀. Ó lè túmọ̀ sí pé ìlú náà gbajúmọ̀ rárá. Kódà kábíyèsí níbi tí ìlú Ìwó gbajúmọ̀ dé, ó ní bá bí òun nígbà tóun wà lókè òkú ọmọ ìlú Ìwó lòun, ó ní àwọn máa ń sọ pé ọmọ ìlú Ìbàdàn ni, àwọn kì í lè sọ pé ìlú Ìwó. Kábíyèsí ní kì í ṣe pé òun ò lè fi ìlú Ìwó yangàn, ṣùgbọ́n ní òun máa ń fi ìlú Ìbàdàn àtàwọn ìlú míì òun máa ń pè mọ́ra òun láti fi júwèé ìlú òun, nítorí pé ìlú Ìwó ò gbajúmọ̀ rárá. Ṣùgbọ́n kábíyèsí ní látìgbà tóun ti di Olúwo ti ilẹ̀ Ìwó, ó ní kò sí wàhálà lórí eléyìí mọ́. Ó ní nítorí pé ìlú Ìwó ti gbajúmọ̀ bí ẹlẹ́ta ìṣáná ẹlẹ́ta. Ó ní bí èèyàn bá lọ kọ ọ̀rọ̀ náà tó lọ wà lórí ẹ̀rọ ayélujára Google báyìí, ó ní kedere ni yóò gbé ìlú Ìwó ni yóò gbé jáde, nítorí pé òun ti sọ ìlú Ìwó di gbajúmọ̀. Kábíyèsí ò tó dúró sí eléyìí o. Kábíyèsí nígbà tó ń gba ìjọba ní ìlú Ìwó, òun mọ bí ìlú náà ṣe rí, kò sí ìdàgbàsókè kankan pàtó níbẹ̀. Ṣùgbọ́n kábíyèsí ní lásìkò yìí ìdàgbàsókè ti yapa gan ní ìlú Ìwó, àti pé òun ti mú oríṣiríṣi nǹkan ńláńlá òun ti mú wọ inú ìlú Ìwó, tí ìlú Ìwó sì ti ní ìdàgbàsókè rẹpẹtẹ. Bí kábíyèsí ṣe sọ̀rọ̀ ẹni inú máa bí ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ọmọ ìlú Ìwó kan tí wọ́n sì ń sọ pé lóòótọ́ kábíyèsí mú òkìkí bá ìlú Ìwó àti àwọn ìdàgbàsókè. Ṣùgbọ́n tí wọ́n ń sọ pé bó ṣe ń sọ pé kò sẹ́ni tó mọ ìlú Ìwó kí àwọn tó jọba wọn lọ́rọ̀ burúkú tí ò dáa ni. Wọ́n ní ìlú Ìwó gbajúmọ̀ dáadáa láàrin ilẹ̀ Yorùbá. Kódà wọ́n ní ganan fi máa ń fi ìlú Ìwó yangàn pé ibẹ̀ ni ẹ̀sìn Islam lọ́kọ́ balẹ̀ sí ilẹ̀ Yorùbá, tí wọ́n sì tún sọ pé gbogbo àwọn ọba ìlú Ẹdẹ náà tó ń pè ní Tìmì Ẹdẹ, wọ́n ní ṣèbọn gbajúmọ̀. Wọ́n ní kí ló wá dé tí Olúwo fi ń sọrú ọ̀rọ̀ báyìí? Ṣùgbọ́n táwọn míì tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún kábíyèsí pé òdodo ọ̀rọ̀ ló sọ ọ́. Wọ́n ní nígbà tí kábíyèsí gorí àlééfà ìyẹn orí ìtẹ́ àwọn baba ńlẹ̀, ìní òkìkí ìlú Ìwó ìlú ń kàn, tí wọ́n sì tún sọ pé lóòótọ́ ni àwọn iṣẹ́ ìdàgbàsókè tí Tẹ́lú àkọ́kọ́ tó ṣe sí ìlú Ìwó wọn ló pọ̀ rẹpẹtẹ tí gbogbo èèyàn náà tó sì lè fojú rí fúnra wọn.